La rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
So here we stand in our secret place with the sound of the crowd.
I wish them all the best in life.
Happy married life.
Happy married life.
I wish them well.
We love you.
Ṣé dáadáa mo bá gbogbo ilé pátápátá o? Inú mi dùn lónìí pé ìgbéyàwó ọmọ àbúrò mi ṣojú mi. Ẹ wo àwọn ní olólùfẹ́ méjì, Ọlọ́run ọba mi ò ní di àwọn o. Ìbejì ìbejì lẹ́ẹ̀mejì ni o lágbọ́ Ọlọ́run. Ọlọ́run yóò wá wọlé ewu orí mi. Wọ́n jẹ́ bíbejì lẹ́ẹ̀mẹjọ. Ẹ ṣé o. My name is Adeyemi aka Baba 90. Thank you. I said you.
Baby, I don't know what this is crazy. Feeling in my body and soul. I'm not gonna give you up, not gonna give you up, not gonna give you up. Oh, baby, you should be my Julie, my Vega. Really love you truly. Wondering if you feel the same, if you feel the same, if you feel the same, if you feel the same too. Girl, I love you till the end of time.
I'm so happy, like so excited. I can't wait to see my groom, my husband, my husband to be.
Love me till the end. I will love you till the end. Will you love me till the end? Ṣàmàlà ní tiẹ̀ o, òní tèmi o.
Hasan Ọlábísí Kabir, ọ̀rẹ́ ọkọ jẹ ní mí. Àdúrà mi náà ni pé ìwòyí oṣù mẹ́sàn-án báyìí ká bá wọn kó mọ.
Lónìí, Ọlọ́run jẹ́ kí àlùbáríkà wọnú nílé wọn, òṣì ò ní wọlé tọ̀ wọ́n, ẹ̀mí bàbá ní ó sì tún wá gùn fún wa, ẹ̀mí ìyá ní ó tún wá gùn fún wa. Lẹ́yìn ìyàwó yìí, ìbejì ìbejì, Ọlọ́run bá yọ̀ǹda fún wọn.
Ẹsẹ̀ ìyàwó yìí kò ní jẹ́ ìnira fún nínú ilé, kò ní jẹ́ ìnira fún wọn nínú ìlú, kò ní jẹ́ ìnira fún nínú mẹ̀lẹ́bí náà. Samson ló ní àlùbáríkà. Ìrìn àjò ayé rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, Ọlọ́run ní jẹ́ kó pin síbẹ̀. Òun náà wàá ṣe fọ́mọ, yóò sì ṣe fọ́mọ ọmọ ní agbára Ọlọ́run.
Àwọn olórí tí wọ́n ní láti òkè ọdẹ.
Ẹṣin ọba yóò túbọ̀ jẹ́ kó pẹ́ o. Àfi ò ní dàrú. Mọ̀mọ́ láì gbára wa lásìkò torí pé mi ò fẹ́ hùwà ṣe. Mo ti jókòó dáadáa kó mẹ́sàn-án iṣẹ́ mi bẹ́ẹ̀ tí a ṣe gbogbo ní pápá. Ọ̀dọ̀ yìí ló sì wà wà. Bẹ́ẹ̀ ni. Ẹgbẹ́ tí mo fẹ́ mi lọ́wọ́ yín mọ̀mọ́. Òótọ́ ni ẹ̀
Ẹgbẹ́ náà tóbi o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kí wọn o. Sàlámù aláìkùm. Ẹ kúlé gbogbo ẹbí o. Ẹ jẹ́ ká dúró dáadáa ká fòyìnbó kí wọn. Wọ́n mọ̀ pé nílé wa kàwé. Ẹ jọ̀ọ́, ẹ má náwó síwájú o. Good afternoon, sirs. Good afternoon, ma. Good afternoon, ma. Good afternoon, ma. Good afternoon, good afternoon.
Ojú òní sì wá. Àníkọ́ orí olórí káwọ̀ yòókù. Èyí tá a ṣe òsì ní kí àṣà. Ọkọ àtìyàwó èyí wọ́n bára wọn. Bẹ́ẹ̀ni, lẹ́yìn àwọn bàbá wọn kábíyèsí àwọn
Ìkayọ̀ lẹ́ ń ṣe kò rẹ̀ ní kò ní jáde mọ́.
Dollars làwọn gándan lẹ́yìn. Oyè oyè, ẹ dáhùn, ẹ jẹ́ àlọ́ ẹ̀yin ìyàwó ilé ẹjọ́. Ẹ dáwọn ìyàwó ilé lò.
Ọkọ ìyàwó káàbọ̀, ṣe dáadáa lóde ìyàwó.
Ẹ̀yìn ẹ̀ bà kan lọ́wọ́.
Alága ẹjẹ́ agbowó. Ọyá gbéra dìde. Ṣé a rí bí tá a dé yìí, òjò rò sí bẹ́ẹ̀. Ẹni bá mọ̀ wípé torí Samson dín ló fi wà lórí ìdúró. Ó di dandan kó ṣe tá a bá fẹ́ bí a wà yìí. Ọkọ ìyàwó láàrin ìṣẹ́jú àyà, jẹ́ mo lè rí 10,000. Ẹni tí ò
Fọ́tò ó yá, ń fẹ́ kí kábíyèsí.
Ọkọ ìyàwó sómi.
Ó yá, wá jókòó lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi, ó yá, jókòó kọ́ wọn lọ́rùn. Kábíyèsí, ẹ má bínú o, ó gbúdọ̀ ṣọ̀tún kó ṣòsì.
Bọ́mọ̀ jókòó ní orí ẹsẹ̀ lórí. Àríjẹ́ rọra fìdí ẹ̀ o.
Olóni màmá ẹ̀.
Ẹ̀hẹ́, ó yá lọ́wọ́
Olóni màmá ẹ̀.
Ọ̀ tí gbẹ́kẹ̀ síbi.
Tí kábíyèsí kan, ẹ ti fún kábíyèsí.
Ẹ ti fún kábíyèsí. Ó yá.
Ó tó bá lọ gbogbo ẹ̀yin màmá mi. Ẹ bá mi san owó ọmọ. Owó ọmọ ní kí ẹ
Ó yá bàbá lọ́dọ̀ kábíyèsí. Mọ́tò dábàá ẹ̀ jọ ẹ bá mi lọ́dọ̀ kábíyèsí.
Owó ọmọ o, kábíyèsí sà. Owó ọmọ ẹ̀yin olórí o.
Ẹ jẹ́ kó dé ẹ̀yàwó kábíyèsí tó ti wà lẹ́yìn o. Gbogbo ilé ni mo kí, bí o bá wọ bẹ̀, gbogbo ará ni mo kí. Ilé èyí o, ilé bàbá rẹ ni. Mo ní ọkọ ìyàwó tẹ́ ẹ lẹ́ ò mọ̀ rẹ o. Ọkọ ìyàwó tẹ́ ẹ lẹ́ ò mọ̀ rẹ o. Ọkọ ìyàwó tẹ́ ẹ lẹ́ ò mọ̀ rẹ o. Ó kí wa ní ìdí ọ̀nà bí àṣà àwọn
Ju ẹ gbọ́ dáadáa, night club kò ṣẹlẹ̀ mọ́. Ẹ ti mọ̀ bẹ́ẹ̀, tẹ bá lọ ṣe fàájì ẹ gbúdọ̀ tètè wọlé. Samson kọjú sí mi. Nísìnyí, ìmọ̀ràn tí mo fún yín, mo fẹ́ kẹ́ ẹ sanwó ẹ̀. Samson ó yá máa gbọ́, ẹ máa gbọ́ máa ṣe báyìí. Bàbá ètò bẹ́lẹ́jà yan àwọn sugar daddy. Bàbá ètò bẹ́lẹ́jà yan, ó yóò yẹ sanwó. Bàbá ètò bẹ́lẹ́jà yan, tọkọ-tìyàwó ẹ ṣe ra, ó yẹ sanwó mi. Ó ṣe dé ìjọba owó. Bàbá ètò bẹ́lẹ́jà yan. Bàbá ètò bẹ́lẹ́jà yan.
Ẹgbẹ́ máa yẹ̀ lọ́nà ẹ̀kọ́ wọlé. Fárídà súnmọ́ wájú torí àsìkò. Àti bọ́dé jáde o.
Ògè tí ó lábà wọ́n rárá.
Àbọ̀gẹ́ jáde o. Àti bọ́dé jáde o. Òkè tí ó lábà wọ́n rárá.
Àbọ̀gẹ́ jáde, àbọ̀gẹ́ jáde, ògè tí ó lábà wọ́n rárá. Ògè tí ó lábà wọ́n rárá.
Báwo lé bọ̀ olóbìnrin lé ní sùúrù? Báwo Fárídà? Olóbìnrin lé. Wọ́n yọ̀ sí lọ́rùn ni. Mo ní ẹ̀wọ̀n ọmọ tóbi náwó lé lórí bó ṣe ń gbà yìí o. Kò dẹ̀ tún lọ pẹ́pẹ́.
Kò lè bọ́ kàn sá lọ. Kò lè tún lọ pẹ́pẹ́. Kò lè bọ́ kàn sá lọ. Ẹ wá wo yìí o. Ẹ wá wo yìí. Ẹ wá wo yìí o.
Ẹ jọ̀ọ́ ẹ bá mi yẹ sí o. Ẹ bá yẹ sí, ẹ bá yẹ sí, ẹ bá yẹ sí. Ẹ wá wo yìí o.
Ẹ wá wo yìí. All the way, all the way, we go dey.
Olórí ẹ bá yẹ ìyàwó yín sí.
Ó ṣe á lóore, oríire gbà ó.
Mọ́mí, ẹ jọ̀ọ́ mọ́mí.
Bá mi súre fún àwọn ìyá mi olórí, ẹ bá mi lọ́wọ́ àṣẹ, ẹ bá mi fi súre fún. Wípé àsìkò tẹ́ ẹ mú wọlé lọ yìí, kẹ́ ẹ mọ̀ sí rere kó náà mọ̀ sí rere o. Àyè lẹ́wọ̀n kó má ṣe lè. Ilé ọkọ kọ́nà ń fi àyè gbà ń bẹ̀. Àti òun àti ìyá ọkọ rẹ̀ kọ́nà ń ṣe wọ́n lórí. Gbogbo ẹni tí ń darí ọkọ rú ó má ṣe wà rí wọn. Ọlá aláwọ̀. Ìyá ìyàwó ṣàdúrà fọ́mọ rẹ̀. Ìyá ìyàwó ṣàdúrà fọ́mọ rẹ̀ o.
Peg, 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 peg.
Oya, to the other side. Daddy, I love you, sir. Ẹ jọ̀ọ́, Adépọ̀jù Amidat, níbo ló wà?
Ó ní kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ó ní kírùkẹ̀rẹ̀ kó dó kíní o, ó lẹ́ ṣe o, ó lòun dé láti máa bíbejì, ìbẹ́ta, ìbẹ́rin fún yín. Ó lòun aṣọ ọmọ fún yín dalẹ́ o, ó lójú òní ti yẹn ṣe o, gbogbo ẹbí, gbogbo ará, gbogbo ìlú. Ó ní ìlú òní tí lọ́lásìkò tó ṣe, gbogbo tí ò sí nínú ìlú yẹn, ó lọ́nà wọn ó ṣe o. Lọ́la lọ́la, wọlá buwọ́sì, ilá bílálì mẹ̀sìn, owó tó máa fi ṣe rere.
Tí ò bá ti tó sọ pé òtó, kábíyèsí kíra wà ní kí ṣe ní.
Kábíyèsí o, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o.
Abíọ́dún Adébáyọ̀, ọ̀rẹ́ ni mo jẹ́ sí ọkọ. Ìgbéyàwó tán ṣe lénìí, kànjọ pẹ́ pẹ̀lú ra wọn, kànjọ lora wọn gbó, ọmọ alálùbáríkà, owó, ire, ọrọ̀, àlùbáríkà àti àlàáfíà pẹ̀lú ẹ̀mí gígùn ni mo gbàdúrà fún wọn. I wish them all the best in life.
Bàbá alága eléèdú òkè ọdẹ, àwọn náà ló 2,000 naira wá.
Pé láàrin ìṣẹ́jú kan, a kí bàbá
Gbogbo ọmọ ẹgbẹ́ eléèdú òkè ọdẹ, àwọn náà ₦2,000.
Pé bàbá wa aṣíwájú ti ilẹ̀ òkè ọdẹ àti gbogbo agbègbè rẹ̀, wọ́n ti challenge wa ní ìbáyìí lẹ́nu. So àwọn àárọ̀ yìí torí tọ́lọ́hùn. Lábẹ́ àṣẹ bàbá wa Chief Ẹlẹ́sà ti ìlú òkè ọdẹ pé ṣéèrù. Ẹja ní ṣéèrù. Àwọn bàbá wa Eléṣe ti ìlú Ìgbàjà, àwọn náà ṣẹ̀ṣẹ̀ lọ sí ni. Ẹja sọ pé ṣéèrù. Àbí bàbá wa Ọlọ́rà ti ìlú Ọ̀rà.
والحمد لله ولا إله إلا الله، الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله،
Wọ́n ní yóò já rọrùn. Wọ́n ní rọrùn. Wọ́n lọ kí bàbá àti ìyá rẹ̀ náà. Wọ́n lọ bá kí wọn. Wọ́n wulẹ̀ kémi, èyí tí kémi ti pẹ́.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Fáínà ní kì í, wọ́n ló sórí
سبحان الله والحمد لله
wọ́n lò ní wọ́n ti ní ẹ̀kọ́. Wọ́n ló fi àbúrò ọkùnrin àbíyè. Wọ́n ló jẹ́rí ọ̀tá. Wọ́n ní kó tó ní kọ́ ọ. Wọ́n ní wọ́n tó ní sílé olórí. Wọ́n ló jẹ́ èrè, wọ́n ló jẹ́ èrè ọmọ. Láwùlà wàlá kúwàtà. Ìyá ẹ̀ mọ̀ sàdúrà yòókù lẹ́yìn. Wọ́n jẹ́ mọ̀ bọ̀ wá. Láwùlà wàlá kúwàtà.
إلا بالله العلي العظيم.
Ọba fún wákàtí kẹlẹ́ sàdúrà rẹ̀ tán lónìí.
Bẹ́ẹ̀ni, tọ́lá ládùúgbò àníyá.
Mọ̀ bọ̀ wá. Ọ̀yá. Alájì bàbá Abíọ́lá, ẹ wá bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọba tí yóò fi ẹlòmíì sí fáyidá lódò ní adúpẹ́ lọ́dọ̀ ẹ̀. Tẹ́níyàwó kọ́ tẹ́ni bẹ́ẹ̀ láwùtẹ́ kìíní ẹ máa ṣe ìyàwó lọ. Ee, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìyá ìyàwó wa méjèèjì, ìyá ìyàwó wa méjèèjì, ìyá wa Abíọ́lá ẹgbẹ́ mi. Ìyá wa ìní dààmú, ìyá wa kejì náà.
Ká máa dìde bàbá yìí, ká wá
Ó di ₦2,000, a máa dúpẹ́ lọ́dọ̀ rẹ̀. Gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ náà. Allahu Akbar.
Ọkọ Fàrídà, ọmọọba Shamsuddin.
Àwọn ọ̀rẹ́ ìyàwó.
Wọ́n náà wá kó wá sọ̀pọ̀tì
ìyàwó lọ́wọ́ ó lè fi 2,500 báyìí, 2,000 ní ìlà. Ọ̀ya ọ̀ya, bàbá wa tí wọ́n ṣe bẹ́ẹ̀ náà títí bọ̀ wá. Fáyidà ló jókòó yìí, ló jókòó yìí.
Ọkọ ìyàwó, ọ̀rẹ́ ọkọ ìyàwó.
Wọ́n náà tó lọ jókòó.
Ẹ̀yin méjèèjì ẹ̀ dìde, ẹ wá sọ̀pọ̀tì.
Iye ọkọ ẹ̀ ní àárẹ̀ wọ́n ní ₦1,000. Àwọn náà bẹ́ẹ̀lì bí bàbá alẹ́ kó bàbá imam, àwọn náà ní ₦500. Owó náà dé lò ó dákun dákun. 20,000 lánàá ó di ₦4,000. Abiola Abdulkadiri alẹ́ bí oṣù ní bàbá yìí, ìwọ náà fẹ́ bẹ́ẹ̀lì ìyàwó ẹ̀, inshallah wọ́n lọ 20,000. Allah akbar bàtà àbá Samsudeen máa ka ara kan o, wọ́n lọ assumption o. Ó lè lo bàbá ọ̀rẹ́ ọkọ àwọn náà gbélé náà wá ₦1,000.
Ó di 6 8.
Ó di 6 8, ₦6,800. La ilaha illa yóò lọ 20,000 bá. Ibi àti mọ̀rẹ́ o. Àwọn ìyá wa náà ní à ń bèèrè rẹ̀ yìí, wọ́n náà dìde ₦8,200. Allahu akbar. Bó bá ti péye kan, á ní kọ́lé ojókòó nítorí ọkọ̀ bàbá wa Sheikh wa bàbá alátòkè ọdẹ, bàbá Abdul Kadiri alẹ́bí oṣù. Ọ̀yá ìwọ́n tó bá wọn padà o. Èyí jókòó. Èyí ló kọ́ bàbá wa láfi ní kó lójú kàtà àwọn orí adé lọ́ba lọ́ba àtàwọn bàbá ìmọ̀ọ́mù wa látòkè ọdẹ ẹ̀mí rẹ̀. Tọ́ lẹ́yìn ìgbà náà kò mọ́ nígbà tó kọ ìyàwó lọ jókòó sáyé rẹ̀, wọ́n wà bá a sọ̀rọ̀ Ọlọ́run tó láwọn náà fẹ́ bẹ̀rẹ̀ sí ọkẹ́ wọ́n lọ sọ̀rọ̀ ìyàwó láti sílẹ̀ kọ́ olóko ni wọ́n Ọlọ́run. Àwọn Aláàjì wa alihima bàbá wa àṣẹ
Bàbá mi dókítà kó kọ́ kò jù bẹ́ẹ̀, ó tútù lọ. Adọ́tọ̀ Alhaj Abdul Jalil.
أنصاره والمنتمين له ترى.
Àwọn ìlú ṣàánú ìpínlẹ̀ Kwara. Èèyàn bá ń tó bá jẹ́ ní Kwara, ó sì lọrin. Àti bàbá wa Olúwa ti ìlú Ọ̀fà. Àfi gbogbo kíkì náà fi kí yín o. Ẹ jẹ́ àṣìṣe ìwúlẹ̀ ẹ̀kan fún bàbá. Àdúpẹ́ fún Ọlọ́run ọba. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. À ń retí kí àwọn bàbá wo jókòó ni o. Agbègbè wà sí àwọn lọ́wọ́. À ń retí kí àwọn bàbá wo orí adé ká jókòó láàrin wa. Ẹ jẹ́ káwọn náà lọ́wọ́ bí ká dúró sí.
الحمد لله
Gbogbo àwọn bàbá wo nílùú. Gbogbo àwọn tá à ń ṣe àyẹ́sí àwọn bàbá wa ọba.
الحمد لله مبدينا وخالقنا
Gbogbo àwọn elétò tí a wà bí, civil defence tó wà bí,
إلى نهايتها.
ọlọ́pàá tó wà bí, gbogbo àwa tí a jẹ́ elétò
مبدينا وخالقنا إلى نهايتها.
ní ìfẹ́ center tí a wà yìí, ẹ lọ wá fáànù síwájú bàbá wa ọba.
Tó nítumọ̀.
Rí pé ààfin wọn AC ni, yàrá wọn AC ni, ilé ìgbẹ̀rẹ̀ wọn AC ni.
Bẹ́ẹ̀ ni mọ́tò orú gbọ́dọ̀ báwọn bàbá yà yín.
AC tó bá wà nù ilé tá a wà yìí kákọ́ lálàáfíà ni ọyẹ wọn tàn án. Tá a bẹ́ tò dé ibi tó ní ìdí farabalẹ̀ ni.
إذا نظرت شؤوني من بدايتها.
Gbogbo èèyàn pátá ẹ̀jẹ̀ àlọ́ wá fi jòkó jókòó sí.
Ọlọ́mọdé àṣẹ dáadáa fẹ́ pẹ̀lú ara wa. Ẹlẹ́ni ọlọ́dọ̀ Ọlọ́run. Bákan náà wọ́n ní kí n ṣàfihàn kábíyèsí àkámẹ́kùn tí ìlú Òbó Ilé. Wọ́n ní kí ọlọ́jà bára wa ṣe dáadáa pẹ́. Ní àwọn tí wọ́n tún jọ wọlé lẹ́ẹ̀kan náà, kábíyèsí Olú Owóde Ọ̀fàlù.
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. A dúpẹ́ fún Ọlọ́run, atọrọ kẹ́kẹ́ fún aṣáájú ẹ̀dá àdùn Muhammad. Ọba tí a dúpẹ́ fún náà ni àlùkò sọ pé fàálù ni máa ń yùrí ìgbà ṣètò òwú náà pé kó sí dáadáa pẹ̀lú wa. Bí a ṣe dúpẹ́ fún Ọlọ́run tí a ṣe àṣàlátù fún Ànábì Muhammad, akí àwọn bàbá wa níkàlẹ̀. Bó ṣe wò lẹ̀ka kánjú tó à ń kánjú lódodo, ṣùgbọ́n a gbọ́dọ̀ wọ́n kí wọn. Àwọn bàbá wa tó ẹgbẹ́ jẹ́ ìmáàmù láti òkè ọba àti gbogbo tí ń jẹ́ ọ̀làmọ́ pátápátá, lákùmọ́sá àgbàdo òkè ẹ̀dẹ́, lákùmọ́sá àgbàdo ẹnì kọ̀ọ̀kan wa. Bákan náà gbogbo àwọn kábíyèsí wa. Kọ́dẹ́kùmọ́sá àgbàdo gbogbo wa tí ẹ wà níkàlẹ̀. Àlá akidu nìkáyì bẹ́ẹ̀nà Samsudeen wàfàdídà alásẹ̀rẹ̀ ti láì wàsúnà Rasulillah sallallahu alaihi wa sallam. Allahumma barik fi warzuqhum waladan salihan birahmatika ya arhamar rahimin. Bijahi al-Fatiha.
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Kẹ́sì Amínà lẹ́ẹ̀mẹ́ta. Amínà, Amínà, Amínà ya Allah. Àlùfáà wa àgbà ń kalẹ̀ ní, ìmáàmù wa àgbà ń kalẹ̀ ní, fún àwọn ìmáàmù àgbà tó tún wà ń kalẹ̀. Bàbá wa àlùfáà wa Mustapha Al-Mubarak láti ìlú Èkó. Wọ́n lẹ́ náà láti ìlú Èkó slash Ọ̀ṣun sí Òkè Ọdẹ. Wọ́n ní ẹ̀bùn táwọn kọ́kọ́ fẹ́ kí ọkọ ìyàwó àti ìyàwó rẹ̀ ó gbà. Ẹ̀bùn táwọn fẹ́ kó ṣáájú. Òun náà ní Àlùkùránì ti bẹ ní ọwọ́ mi yìí. Wọ́n ní Àlùkùránì náà àwọn sì ń fún àkọ́bí ọmọ yín kẹ́ ẹ tọ́jú rẹ̀
Tọ́ wọ́n rí aago yìí àti fọ́tò yìí, wọ́n tó bá sọ aago àti àwòrán rẹ̀ nù, wọ́n bọ̀ wájú àfáàyà yìí.
Àbá máa sọ̀rọ̀ sí.
Michael. Sọ̀rọ̀ mọ́ ọ̀la wọ́n ti pa àwọn èèyàn yìí ti pa. Tọ́ ọkọ ìyàwó, ìyàwó ní fi erékì sí ọkọ ẹ̀ lọ́wọ́ yìí, Ọlọ́run ṣàjọyọ̀ àlùbáríkà. Ìjà pé Amínà, ìjà sọ pé Amínà, ìjà sọ pé Amínà.
Gbogbo àwa tí a tẹ̀lé ẹlẹ́sà wá, àwọn àfa wa látòkè ọdẹ tí ẹ tẹ̀lé gbà yìí wá, wọ́n ní kí a fún yín ní ₦10,000. Kọ́lọ̀ jẹ́ ká ṣerú eléyìí pẹ́.
Tọ́ a ṣe rábà náà nísìnyí, gbogbo wa Ọlọ́run ṣàjábà dáadáa. Bàbá tí ó bá ṣe rábà náà, bismillah.
الصلاة على نبي الكريم. اللهم صل على سيدنا محمد الفاتح لما حبلك والعاتم لما سبق ناصر الحق بالحق والعادي إلى صراطك المستقيم ولعلي قدر والقدر.
Orúkọ mi ni Ọba Abdulkadir Adélọ́dún, Ẹlẹ́sà tìlú Òkè Ọdẹ. Ìmọ̀ràn mi fún ọkọ àtìyàwó náà ni pé ká má bára wọn jà, kí ọkọ gbogbo ẹ̀tọ́ tó yẹ tóbìnrin bá ní kó ṣe fún wọn, kíyàwó náà kó máa tẹríba fọ́kọ ẹ̀, kọ́kọ náà gbogbo nǹkan tó bá yẹ ká máa ṣe fún ìyàwó kó máa ṣe fún. Ìmọ̀ràn mi nìyẹn fún wọn.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.